Méjì kan wà ní Esabod ò ní forgiving heart bíi tiẹ̀ kọ́. Kì í pọ́rọ̀ ẹ̀ ń dùnyàn, ó rude gan. Ṣọ̀pọ̀ máa ń dùnyàn gbà míì wípé ìlú òyìnbó ìṣẹ̀lẹ̀ rẹ̀.
Ìṣẹ̀lẹ̀ bla.
Fún ẹni tó bá lè sọ òyìnbó, tó gba visa genuinely, tó wá direct, tó bá bú mi wà lẹ́kọ̀ọ́ mi dán ni. Tá bá wà Nàìjíríà, ò lè jọ ọmọdé mi lọ.
Màmá, ṣé mi lè ń bá wí? Ẹ màmá ewé, èmi lè ń bá wí. Ẹ ah, ó mà ṣe o. Tí ènìyàn bá ti wà láyé, tó bá ti ná ọmọ tiẹ̀ tó gbé wọn kalẹ̀ sínú ilé, èèyàn ò ní máa rude sọmọ ọlọ́mọ. Tẹ bá ti rágbàlagbà tó ń rude sọmọdé, ọmọdé á rude sí i. Téèyàn ò bá ta sí yẹn, ẹ ta sí yàn. Èmi àti Dọ̀kọ́sì là ń jà torí pé ẹgbàá page wọ́n dẹ̀ ti monetize, òun ló ń fún yín lówó every month tán bá san fún. Níbi tó mọ̀ yín dé nílé ayé ẹ̀ mọ́ pọ́n mọ̀ yín. Èmi ò rò pé ẹ lè fọwọ́ ara yín, Màmá Esabod, kẹ́ ẹ lè fi ṣí page káráyé má wò yín. Bó jẹ́ díẹ̀díẹ̀ tẹ́ bá èèyàn máa ń rá kó tó ń rìn. Ibi tẹ́ ẹ wà yìí tó yẹ kẹ́ ẹ wà lénìí kọ́ lẹ wà yìí. Tí 1 million tẹ́ bá ní ní follower kò pọ̀ jù. A lè parọ́ fún yín, tí 1 million tẹ́ bá ní ní follower kò pọ̀ jù. Ṣé ẹ gbọ́dọ̀ dá sí ni? Bẹ́ẹ̀ ṣe ti dàgbà tó yìí, ẹ lè rí nǹkan míì kẹ́ ṣe bí ẹni tí ò rí. Gbogbo àgbàlagbà kọ́ ló máa mọ bó ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ àti bó ṣe ń dájọ́ àti bó ṣe ń lájà. Gbogbo àgbàlagbà kọ́ dẹ̀ ló máa ń ṣe kí ni inú máa ń yọnu sọ̀rọ̀. Èyí tí ò bá mọ̀ dá, wọn agbẹnu dákẹ́ torí pé wọ́n fẹ́ kúnra wọn lé. Ẹ máa rude sọmọ ọlọ́mọ. Téèyàn bá sọ̀rọ̀, ẹni ẹ̀ka nẹ́ni tó gba visa, tó gba visa, èèyàn kì í hustle ni. Ṣèbẹ́yìn náà ẹ ròyìn bẹ́ẹ̀ ṣe jìyà rí, àbẹ́ ròyìn bẹ́ẹ̀ ṣe kó owó lọlé, tẹ kó gbogbo ẹ̀, tẹ lọ ń tajà ń bàdàn tí tẹ ní wọ́n náwó àgbàná fún yín. Àmọ́ bóyá owó àgbàná ni, bóyá ẹ̀yin lẹ ṣe ọjà ṣàkàṣàkà, tẹ náwó àgbàná, tẹ tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ègé. Ṣẹ́yìn ẹ̀yin ò rákẹ́ tó rìn àbígbà tẹ̀yìn ń fò kò ń ṣorí olórí ẹsẹ̀ ẹlẹ́sẹ̀? Kí ni ìyàtọ̀ àtẹni tí ó gba visa, àtẹni tí ó gba visa? Ẹ̀yin tẹ́ lórí olórí wọlé, olè kọ́ lẹ́jà wọ̀ lóyìnbó, olè kọ́ ni yín. Ẹni lórí olórí tó lọ ẹsẹ̀ ẹlẹ́sẹ̀, àtẹni tó ṣẹ́ kọ́nà tó wọlé. Ọ́zùlà ni mí, ó yẹ kí gbogbo yín máa kápá sókè fẹ́mi ni. Ẹ ti understand? Gbogbo yín ó yẹ kẹ́ ẹ wò pé ha, ọmọ lọmọ yìí. Why tẹ ṣe ń bá mi bẹ̀bẹ̀ kó ti wùwọ́ ọmọ kọ́ mú àlè Ìbàdàn lọmọ yẹn tẹ̀ ń bẹ̀ yẹn? Because mi ìmọ̀ why tẹ ṣe ń bẹ̀. Kẹ́ ẹ pé 50 million, kò sí nǹkan tẹ lè fi mi ṣe. This is Germany. Ẹ lè bọ́ ta kẹ́ máa búyàn, kẹ́ ní kéèyàn máa bù tiẹ̀. Ẹ mọ nǹkan tó ń jẹ́ pé èèyàn commit crime ní Germany. Ó wá jọ̀rọ̀ Facebook, ó bú mi, mo bú ẹ. Abẹ́rù pé máa rojọ́, wọ́n dẹ̀ máa dédé, wọ́n máa dédé ní mo ṣe nǹkan tí ò dá wọn ní gbọ́ tẹnu mi. Ìlú tán kì í gba bribe, ìlú tán kì í ṣojú ṣáájú, ìlú tán ráàyè sẹ̀rìn rẹ̀ tó ẹ pẹ́ yín lẹ máa nira yín lára, dààmú ara yín. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi bẹ̀bẹ̀ o. Tẹ́ bá dẹ̀ ní tí ń wá àdírẹ́sì mi ti pẹ́, wọ́n ti gbélé yín lọ́wọ́ o. Ẹ fi ṣe ń wù yín o. Ẹ bọ́ lọ́run níwájú torí ẹ bímọ tí yín ní bá bímọ ń dóró. Mi ò ta sí yín, tí màá ti ta sí, ó yẹ kẹ́ fìyàn sílẹ̀. Bí ọjọ́ tí mo ṣe show tí mo ní kí everybody má bínú, ẹ̀yin lẹ́yọ́kọ́ bọ́ta lẹ́jọ́ kejì tẹ́ bẹ̀rẹ̀ sí ní play old show tí mo ṣe ń gbà tí mo wà lọ́dọ̀ yín, tó tínú yín ń dùn sí, tẹ́ ń share sórí page yẹn, bẹ̀rẹ̀ sí ní share ẹ̀dẹ̀ náà ọmọ tí yín lé. Kí ni tiyín láti bá mi bẹ̀bẹ̀? Ẹ gbọ́dọ̀ bẹ̀bẹ̀ torí pé ẹ ti gba page, ẹ ti jẹ dòdò, ẹ lè so dodo, ẹ ti jẹ dòdò, ẹnu yín ti kò dodo. Kí ló dé? Èyí tó yẹ ká máa wárí fún, ṣé torí pé ó fún yín péjì, ẹ gbọ́dọ̀ dá sọ̀rọ̀ ọmọdé méjì? Ṣé ọmọ yẹn ò ṣẹ̀yìn rí ni? Kò ń ṣe pé mi ò lè dáríjì orúdù, ẹ má dáríjì mí. Ẹni bá tún tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lẹ́nu yín, ẹ sọ pé kíkóró gbá lẹ́nu ẹ̀. Ẹ̀yin nìkan kọ́ lọmọ náà, àbẹ́yìn nìkan nìyá ni? Ṣẹ́yìn nìkan ni mo dárúkọ ni? Mélòó mélòó làwọn èèyàn tí mo dárúkọ tán yìn mí nù látọjọ́ yẹn, tán ń wò mí, tán rọ́ bímọ tí wọ́n bímọ tí wọ́n wò pé wẹ́ ó ti ní má bínú, òun ló mọ̀. Àmọ́ èyí báyìí ṣe lẹ́sìn ń ránu mọ́, wọn ò lè dáríjì ẹ̀, wọn ò lè dáríjì ẹ̀. Kí ló dé ẹ̀dẹ̀ fi mí sílẹ̀? Ah ah. Hello ma. No, ẹ wà, mo wà lórí ṣòṣẹ mọ̀. Ó dà.
Kò yẹ kán bá mi bẹ̀. Kí náà bá mi bẹ̀ fún? Ó ti wọ Germany, ó ti ṣọmọ kọ́ mọ́kọ́ wèrè wo, ṣó wá bá mi lé ni? Ẹ̀mí ní gbọmọ, mi ní gbọmọ gbà yín. Mo ti gbọ́, ẹ ṣé mà. Kí lẹ wí mà? Kí lẹ wí mà? Wàhálà tiẹ̀ nìyẹn mà. Wàhálà tí ó ti ní kán wá máa gbọ́ sítórì mi, kó gbé sítórì ìyá ẹ̀ wá, kó lọ gbá àwọn àlòkù táwọn èèyàn ti ṣe, nǹkan táwọn èèyàn ti ṣe. Ṣé o mọ mi Anamáyọ̀wá ló fi ń bú mi lánàá? Àwa kéré nínú àwa wá kéré. Ṣé o wá fẹ́ lẹ́rí pọ̀ ní kí n wá bọ́ta kí n máa bá Anamáyọ̀wá? Àbí mo ti bú Anamáyọ̀wá ní Anamáyọ̀wá tó gbá ski, tó beautiful, tó yé kébù? Kí ló kọ èmi? Èmi wá jẹ́, èmi jẹ́ baby ni. Èmi lè yàn kán máa tì lórí ìgbọ́. Ó bá lo show anybody fún mi, gbogbo wa láti tí n bá gbé show táwọn ayé show tí màmá ṣe fún ẹ. Mo rí kan lánàá tí màmá ń gbé ẹ ṣépè burúkú. Tí n bá play ẹ, ó máa gbá skill lórí ìkànnì wẹ́n. Mi ò like máa play show ní show. Àbí ká bẹ̀rẹ̀? Ṣé ká bẹ̀rẹ̀ ní ká máa lo show fúnra wa? Ṣé ká bẹ̀rẹ̀ mi àti ẹ Dorcas, ká máa lo show fúnra wa ni? Ṣé ká bẹ̀rẹ̀? Kẹ́ni bọ́dì má bá mi bẹ̀, ẹ má bá mi bẹ̀ ẹ́, ẹ má bá mi bẹ̀ ẹ́. Nǹkan kan ni mo fẹ́ kẹ́ lọ kọ sílẹ̀. Tí n bá ọjọ́ tí n bá wá sórí social media tí mo ní ẹjọ́ ẹ dáwọ́ lọ́ọ̀yà fún mi, ọjọ́ yẹn kẹ́ pè mí lọ́mọ àlè. Tí lọ́ọ̀yà bá mú lẹ́tà wá, lẹ́tà la máa fi dá padà. Ó di face me face you, a máa jọ ṣe kí ni, a máa dá padà fúnra wa ni. Àbí kò fẹ́ dá fún lọ́ọ̀yẹ̀? Èmi àwa ṣe kí ni, màá wá mú fòfò tèmi, màá fi gba lẹ́gbẹ̀ẹ́. Mi ò ní ìdarí wa oríwó kọ́ ni music. O lè record voice mi. Ṣé o sọ fún mi kó tó record mi? Are you mad or something? Crime ni. You are a criminal. You don't record my voice. O record voice mi láì sọ fún mi. Kò sí ẹni tó fẹ́ record èèyàn bí kò síbi tó wọ̀, wọ́n á jẹ́ kó mọ̀ pé àwọn máa record ẹ̀. Nobody tó record anybody. Are you mad? Ó ti ya wèrè òkété, orí ẹ̀ burú, orí ẹ̀ burú. Ó ṣòṣì dànù. Òun nìkan ló ṣòfò jù lórí social media. Ìwòwò ẹ̀ ìta ní lórí igbá. Olóbùkún olè, aṣẹ́wó, ọlọ́ṣà. Ó gbóbò jáde, ọkọ náà tún jalè. Ọkọ olè, ìyàwó onínàbì, original aṣ. Wọ́n kọ́ tún èmi àti ẹ lẹ̀ sọ fáwọn ajá ẹ nìkan jókòó, èmi àti ẹ báyìí. Ṣé o mọ̀ pé onérò èmi dẹ̀ nìyàn? Ṣé orí bí mi ṣe gbọ́ wá kí n pẹ́ yìí? Tó bá gbọ́rọ̀ méjì lẹ́nu àwọn èèyàn mi, ah, ọmọ wa fọpá, ọmọ ìṣe ní lọ́ọ̀kì báyìí. Orí ọ̀fẹ́ ni, àdúrà ìyá mi ni. Ìyá mi a máa gbàdúrà, máa ṣe ẹ̀gbọ́n. Èmi ò mọ̀ pàdúrà yẹn ń dúró dọjọ́ kan ni. Àbí ìyá tèmi jọ ìyá tiẹ̀ ni? Ìyá ẹ̀ tó ń dá sọ̀rọ̀ fraka, tó ń gbé ṣàwòrò orí fraka láti kékeré mi. Ẹ lè rí ìyá mi níbi tó ti ń téèyàn méjì ti ń argue, ẹ lè bá ìyá mi ń bẹ̀. Ó dúró pé fẹ́ lájà gan, àbò dúró fẹ́ bá wọn ní kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀, ẹ lè rí fẹ́ ó ti kó sínú ilé. Àmọ́ èmi báyìí, alápàrẹ gangan. Èmi ò jọ mọ́mì mi o. Ṣé you dey see my face? Èmi kó lẹ́gbẹ̀ẹ́ méjèèjì ni o. Mo mú 15 bí, mo mú 15 bí, ó ṣàràjò di 100%. Mi ò dórí Facebook, mi ò ṣe Adékòdèrè. O ti understand? Mi ò ṣe Adékòdèrè látàgègè. O ti understand? Ẹ o ti understand? Láti baby, láti kékeré, ẹ jẹ́ n tún fún yín ní content. Láti kékeré, baby, nígbà tí mo ti wà baby, wọ́n ní mi ò tí ì jù, bóyá mo jọ ọmọ ọdún kan ó lé lọ. Èmi ni màá máa yíyàn lè kọ́nà báyìí, èmi ni màá máa nàyàn báyìí, èmi náà màá tún máa ké. So mo ti kó dáná láti kékeré. Mọ́mì mi á ní àyà wọn ajá, ta ló na ọmọ mi? Àwọn adébẹ̀ àwọn àti rí pé mo ti bùyàn lè kọ́nà. Ìwọ ni, ìwọ náà ló tún ń ké. O ti understand? So kó mọ̀ pé mo ti kó, mo kó dání ni.
Tó bá yẹ pé mi ò kó dání bó ṣe wọ Germany bẹ́ẹ̀, máa ṣe mo tún wá bá ẹ níbi tó náà wà. 2 minutes, o ò lè bọ́ta kókó ṣe bí akíkó wá bá mi lórí ìjókòó. Tí n bá débẹ̀ yẹn tó fi lọ lánàá sí, kí ni mo fẹ́ sọ lẹ́nu? Èmi ò dẹ̀ mọ̀ pé òun lọ kíákíá. Mo rò pé ó máa dúró ṣẹjọ́ tán ni. Àbó rí pọ́lọ́run nífẹ̀ẹ́ mi. Mo wá wá, mo ká ẹ mọ́ Alexanderplatz ládùúgbò mi. Mi ní nǹkan kan, mi ò ra nǹkan kan látòdìdí ilé mi lọ sí Alexanderplatz tí mo ń bọ̀ láti ibìkan jẹ́jẹ́jẹ́jẹ́ tó yẹ kí n gbalé wá. Mo lọ Alexanderplatz torí tiẹ̀. Mo tún wá jókòó, mo jókòó, wèrè ẹ wà lórí bẹ́ẹ̀dì. Olóṣì, kò sẹ́yẹ lónà òtẹ́ẹ̀lì ẹ̀ tó wá kí. Ó ní fans bí ní fans ẹ̀ dẹ̀ pọ̀ ní Berlin. Wọn ò jáde wá kí ẹ, wọ́n fẹ́ wá kí ẹ, ò gbà wọ́n láàyè. Ara ń fún ẹ, oníranù, olóṣì. Tó bá lọ Amẹ́ríkà náà, bóyá ní fans ẹ̀ kankan máa débẹ̀. Olóbùkún, ọmọ òfò, gbogbo èèyàn ló fẹ́ pa. Kí ni mélòó nìyẹn? Kí náà fẹ́ pa lára ẹ̀? Olóṣì, lórí burúkú, kò lè dúró sàárín èrò, ara máa fún. Olóṣì. Party tí mo lọ lábújá lọ́jọ́ sí, party tí mo lọ lábújá tí ibi wedding, mo ṣe fídíò dé, mi ò kàn ṣe bíi tiwọn, mi ṣe làwùlàwù bíi tiwọn ni. Party tí mo wé gèlè, tí mo wọ aṣọ purple báyìí, mi mọ̀ bóyá ẹ máa rántí. Ẹ mọ àwọn tó ṣe party yẹn tán wá ṣe Nàìjíríà ni. Ará Dublin, ìyàwó Dublin, ọkọ Dublin lọkọ ń gbé. Mélòó mélòó làwọn èèyàn láti Dublin tó wà ń bẹ̀ tán sọ pé Dublin làwọn ń gbé. Àwọn mọ́ mi tán bá mi sọ̀rọ̀, tá a so mọ́ra wa, tá a sọ̀rọ̀, tá a ṣeré. Anybody tó bá ti ní mo mọ̀ ẹ bá yà á, ẹ ra màá, ẹ ká sọ máa kìíní kan mà. Mi ò fúnra sẹ́nikẹ́ni. Mo ń ṣe tèmi lọ, mo ń lọ, mo ń bọ̀, mo ń lọ, mo ń bọ̀. Mi ò rán yàn, mi ò ní problem. Olóṣì, ó wá lọ party tí mọ́mí ṣe tó yẹn pé àwọn ará Nàìjíríà, àwọn aráàlú òyìnbó náà wà ń bẹ̀ tán jára London. Ta ló wá bẹ tó láwọn ọmọ ẹ̀ fi fọ́tò tẹjọ yàrá mi? Olóṣì, afọ́fun gbé mi. Àbí torí àpòsí picture, kò sáwọn tèmi bá ya picture gbà tán mọ́ mi, àkọ́ post ẹ̀ ní ló fún. Ah, mo tiẹ̀ rí big aunty kan, Àbújá náà ń gbé. Nọ́mbà wọn wà nínú fóònù tó ní 40 yẹn. If not, mi bá ti pè wọ́n. Wọ́n padà pè mí pé kí n jẹ́ ká lọ́jọ́ jẹyán wọ́n, mi ò ráyè. Wo ló ṣì láwùjẹ níranù, kò wá friendly. Anywhere tó bá dé, a máa ká góńgó ṣayé ni, a máa ká góńgó ṣọdún ni, a máa ká góńgó ló gbà ní. Ọwọ́ yẹ ò mọ́, yẹ ò gbàdúrà nígbà tó yẹ kó gbàdúrà. Àdúrà ti lọ sìn, aṣọ ò bọ́ ọmọ yẹ mọ́, ọmọ yẹ ti rìn wòwò, ti lọ sọ́jà. Very stupid girl. Èmi sọ pé mo wá jámẹ́, mo gbẹ́ni wá, mo sùn. Ìwọ nu fẹ́ bá mi ṣẹjọ́, tájọ́ ń búra wa. Are you mad or something? Èèyàn mélòó lẹ ti gbé lọ ilé ẹjọ́? Kí lẹ bá bọ̀ ńbẹ̀? Olóṣì, wọ́n gbéyàn lọ ilé ẹjọ́ náà, òun lẹ máa rí ń bẹ̀. Bá yá sọ pé mi ni mo ṣàwọn, wọn ò lè dárí jì mí. Mo dé kóòtù wá bá yín rí mi tán ti gbé yín lọ ilé ẹjọ́ ni, àbí mo wá bá yín lóòótẹ́? Mo ń bọ̀ jàre, bẹ́ẹ̀ ní sùúrù. Ọ̀nà ló ní kí n tètè wake up, jí má sùn. Ṣe rí sọ́ọ̀sì mi? Òun ni mo bọ́, òun náà mo tún fẹ́ wọ̀ padà. Time ti lọ.
Back. Thank you so much for watching. See you next time. Bye for now.